Yẹ nǹkan tí mi sọ kò kí ń ṣapáta mọ́. Ṣàdédé ni mo jókòó tí wọ́n bẹ̀rẹ̀ petition yìí, tí wọ́n bẹ̀rẹ̀ petition yìí, wọ́n bẹ̀rẹ̀ petition yìí back to back. Ojú yín náà ṣe petition CP tí wọ́n gbé sí Vanguard, wọ́n gbé sí The Nation, wọ́n gbé sí gbogbo ẹ̀. Mo jáde, mo wálé láyọ̀ àtàláfíà. Wọ́n proceed lọ sí Zone 2, mo wálé láyọ̀ àtàláfíà. Wọ́n proceed lọ sí Alágbọ̀n, mo wálé láyọ̀ àtàláfíà. Wọ́n lọ sí kí ló Pàǹtí, mo wálé láyọ̀ àtàláfíà. Then as at yesterday tí Àǹtí Olúṣọlá tó ń call me out, tó ń rò pé kínní, I was on my way facing my own. Àwọn allegations tó fi kàn mí, ẹ jẹ́ kí n kà á fún yín pẹ̀lú date and time. Allegations ti tàná lélẹ̀. Okay. This bureau is investigating a case of criminal conspiracy, cheating, fraud, obtaining under false pretense. Wọ́n ní mo gbowó lọ́wọ́ àwọn. And conduct likely to cause breach of public peace in which your name was featured. Ìyẹn mi. You are accordingly requested to report to team, mo forúkọ bò wọ́n láṣìírí, at the office of, mo forúkọ bò wọ́n láṣìírí, Wednesday, November 2022, 11 a.m. in furtherance of investigation. The lead investigator, wọ́n dárúkọ ẹni yẹn, mo forúkọ bò wọ́n láṣìírí, can be contacted, mo forúkọ bò wọ́n láṣìírí, and it was well signed. Wọ́n tún fún mi ní time because they gave me time tí mo lè gbọ́dọ̀ meet up. I left home 3 a.m. Èmi àti Mr. Lawal wà nínú mọ́tò and wait for first flight to Abuja yesterday. Ni mo rí Àǹtí Olúṣọlá tó ń pè mí. So I went there and I gave them my own side of the story. And then when they saw it, the same thing happened. Before two, three, four videos. In fact, tó bá jẹ́ pé wọ́n ní private jet lánàá, wọ́n bá fi private jet wọn gbé mi dé Èkó. Wọ́n dẹ̀ ní kí n máa lọ láyọ̀ àtàláfíà. Bí wọ́n ṣe pè mí ni wọ́n ṣe máa pe gbogbo ẹ̀dá tó feature nínú case yìí. Àti Olúṣọlá, àwọn nǹkan tẹ́ sọ láàárọ̀ àná, tán bá pè yín, ṣe lè defend ẹ̀, ṣe ẹlẹ́rìí fún ẹ. Wà mindful, you know I love you, be mindful. Case tí kò ń ṣe nǹkan tẹ́ ń rò mọ́. Báwo la ṣe dé junction yìí? Báwo la ṣe dé junction yìí? Ẹni tí ẹ tọrọ owó fún, ó ní ìdí life fún yín, freedom yín láti ṣe document, because everything nípa kínní is going into their document to make visa. I have told you guys.
Yeah, wọ́n fi ṣe visa.
Everybody will be invited. Tó o bá dẹ̀ ti ní ẹ̀rí, you will face the warrant. Now, who is behind the arrest? Is it Lizzy Anjorin? Ẹ rí pé gbogbo station tó ń gbé mi lọ ni mò ń wọlé, ni mò ń jáde. So if you are pick up at any point or at any time, make sure you have your video, date and time, because date and time is very important in everything tí gbogbo abá kó sílẹ̀. Bùnmi Mary sọ pé, "I'm sorry you have to go through all this." It's one of those things in life. So why Àǹtí Kíní was saying, "Ah, Lizzy, ṣe bọ́ọ̀rẹ́ ni òun rán níṣẹ́?" Àǹtí, you be invited to provide ibi tí mo ti rán níṣẹ́.
Wọ́n ti rán níṣẹ́.
We have sensitive cases now. The case has gone because wọ́n gbé mi lọ sí court mẹ́ta ọ̀ mẹ́rin báyìí. Wọ́n ti gbé Mr. Lawal náà lọ sí court báyìí. Ṣó ti yé yín? Nígbà tẹ́ ẹ dá owó fún wọn, mo expect wọn kán walk away. But wọn walk away. Wọ́n sì ń gbé wa lọ sí station àti court. Àná ní court Mr. Lawal náà, Mr. Lọ́ọ̀yà wọn ní láti lọ. So wọ́n ní láti tẹ̀lé èmi lọ sí Abuja. So on getting there, wọ́n rí ẹ̀rí, date and time. And case yẹn kò ń ṣe nǹkan tó yẹ kó lọ sí Abuja already, but mi ní fẹ́ discuss yẹn níbí. And I would like to say thanks to Nigerian police. Thank you so much. Ẹ ti ṣẹ̀ mí lọ́pọ̀lọpọ̀ ìgbà, but èèyàn dáadáa ni yín, iṣẹ́ yín lẹ̀ ń ṣe. Inviting me over To hear my own side of the story is never a crime. Láti fọ̀lúmọ́ náà ni. But thank you for everything. So if you are pick up at any time, wọ́n sọ bá kínní yẹn jẹ́ débi pé tó bá dé Nàìjíríà, you may be pick up. But if you are for us, tó bá jẹ́ pé ọ̀rẹ́ wa ni wọ́n ni ẹ́, ọjọ́ kíjọ́ tó bá dé Nàìjíríà, tí wọ́n bá pick ẹ up fún case, please call me, I will stand for you.